Tó ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, Èjìrẹ́ Akéwì lèmi ń jẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé tá a sọ wípé a bẹ̀rẹ̀ sí ní ka ìwé ọ̀jọ̀gbọ́n D.O. Fágúnwà sí yín létí sínú fọ́nrán. A bẹ̀rẹ̀ lónìí, a sì bẹ̀rẹ̀ láti orí kìíní tó sọ wípé ìrìnkẹ̀rìndò wọlé dé, ìrìnkẹ̀rìndò wọlé dé. Ẹ wọ́n tẹ̀ fi tẹ̀dí, ẹ jẹ́ ká jọ ṣíwèé ọ̀rọ̀ láwẹ́ láwẹ́. Ayé kún fún ibùgbé ìyanu, ọba bí Ọlọ́run kò sí. Olódùmarè ní í ṣe alákòóso ohun gbogbo tí ń bẹ ní òde ayé àti òde ọ̀run. Ìyanu ni ayé pàápàá jẹ́. Ayé kún fún ènìyàn ẹlẹ́sẹ̀ méjì àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin, ejò afàyàfà àti ẹja tí ń káàkiri nínú omi, ẹyẹ tí ń kọrin bíi fèrè àti alágẹmọ tí Olódùmarè wọ̀ ní onírúurú aṣọ, òkè àti pẹ̀tẹ́lẹ̀, òòrùn àti òṣùpá, àwọsánmọ̀ àti erùpẹ̀ ilẹ̀. Gbogbo wọ̀nyí jẹ́ ìyanu. Bákan náà ni ọ̀rọ̀ sísọ lásán yìí jẹ́ ìyanu. Èyí tí mo sì gbọ́ ní ìjọ́sí ni mo ní kí n bá yín sọ lónìí, ẹ̀yin ọmọ ènìyàn. Bí mo sì ti ń fẹ́ sọ fún yín yìí, mo fẹ́ kí ẹ jẹ́ kí ó wọ ibi kọ́lọ́fín agbárí yín lọ. Kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí fi ọ̀rọ̀ náà ṣe oúnjẹ, àti pàápàá ẹ̀yin ọmọ ilé ìwé, kí ẹ gbádùn rẹ̀ bí ọbẹ̀ adìẹ pàtàkì tí gbajúmọ̀ obìnrin sè, tí ó dín, tí ó gbẹ tíkẹ́tíkẹ́. Lọ́gànjọ́ òru ọjọ́ kan báyìí ni mo dédé gbọ́ òjò bẹ̀rẹ̀ sí í kù. Nígbà tí mo sì dìde ní ibùsùn mi tí mo yọ ojú wo òde, mo rí gbogbo àyíká ó ṣókùnkùn dúdú. Bẹ́ẹ̀ ni àkókò òṣùpá ni. Àfi bí ẹni pé àwọsánmọ̀ ti pinnu lọ́jọ́ náà wípé òun kò ní taná fún ènìyàn mọ́. Àwọn adìẹ sùn lọ tantan, afẹ́fẹ́ tútù rọra ń fẹ́, àwọn èkúté ń jẹ ẹrun oúnjẹ láàárín àgbàlá. Bí ènìyàn kò bá fetí sílẹ̀ tán, kò lè gbúròó ẹnu wọn. Ṣùgbọ́n òwìwí ń kígbe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo sì gbóhùn ẹ̀lúùlú. Bẹ́ẹ̀ ni àdán fẹ́rẹ̀ fi ìyẹ́ gbá mi lórí, nítorí òru ni àkókò ìgbádùn fún ẹranko náà. Bí mo ti ń wo òde ní mọ̀nàmọ́ná bù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibi tí n kò bá sì rí tẹ́lẹ̀ rí, ìgbà tí mọ̀nàmọ́ná bá bù báyìí, èmi á rí wọn. Nígbà tí ó ṣe tí mo bẹ̀rẹ̀ sí í ronú, n kò mọ ìgbà tí mo bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí ìta tí mo ní, ayé yìí kò mà dọ́gba o. Ibi tí àgbẹ̀ ti ń jẹ onírúurú oúnjẹ nínú ahéré oko ni aláàárù ti ń wá gàrí mu káàkiri ojú ọ̀nà. Ibi tí ọba ti ń jókòó lórí ìtẹ́ ni tálákà kò lè jókòó lórí àga. Ọlọ́gọ́rùn-ún àpò ń káàkiri inú ayé, bẹ́ẹ̀ ni ẹni tí kò rí tọ́rọ́ jẹun náà ń rìn kiri. Àkókò tí àwọn ẹlòmíràn bá ń jó tí wọ́n ń yọ̀, ayọ̀ ńlá, àwọn ẹlòmíràn á máa sọkún, wọ́n á kún fún ìbànújẹ́ gidigidi. Ah! Ọgbọ́n Olódùmarè ta ìmọ̀ ènìyàn yọ. Bí mo bá ti ń sọ̀rọ̀ báyìí, àfi ìgbà tí ẹnìkan dédé dá mi lóhùn ní ẹ̀gbẹ́ ògiri ilé mi, ó ní, bẹ́ẹ̀ ni, má ṣe jẹ́ kí eléyìí yà ọ́ lẹ́nu, ìwọ ọ̀rẹ́ mi ojú fèrèsé. Bí nǹkan kò bá rí bẹ́ẹ̀, olúkúlùkù ẹ̀dá alààyè ìbá wà ní ìtẹ́lọ́rùn. Wọn ìbá dúró sí ojú kan bí adágún omi. Ní ọjọ́ tí ẹnìkan bá ti wí pé ibi tí òun dé ní inú ayé yìí tó, ìgbádùn Olúwa rẹ̀ dé òpin. Ẹni tí ó wà ní òde ayé tí kò múra ìlọsíwájú dàbí òkú láàárín alààyè. Bí ayé bá kún fún ayọ̀, ọmọ ènìyàn kò ní mọ ipa ìbànújẹ́. Bí ayé bá kún fún owó, ọmọ ènìyàn kò ní mọ ipò tálákà. Bí ayé bá wá kún fún ìṣẹ́gun, ọmọ ènìyàn kò ní mọ bí a ti ń yọ̀ nígbà tí a bá borí ìṣòro. Nítorí náà, ìwọ ọ̀rẹ́ mi ojú fèrèsé, tí inú ẹlẹ́dàá yé ẹlẹ́dàá kí ó tó dá ènìyàn bí ó ti dá a. Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí. Kí Olódùmarè gbani Lọ́wọ́ ọ̀rẹ́ àìròtẹ́lẹ̀ tí ń dáni lóhùn lọ́gànjọ́ òru. Bí ọkùnrin náà ti ń fẹ́ parí ọ̀rọ̀ rẹ̀ ní mọ̀nàmọ́ná bù tí mo wo ibi tí ọ̀rọ̀ náà ti wá. Mo rí i, ó lóṣòó gọ́ú sí ẹ̀bá ògiri ilé mi. Mo rí i, ó wọ ẹ̀wù péńpé bí ẹ̀wù ọdẹ. Ó gbé ìbọn kan tì sí ẹ̀gbẹ́ ògiri. Eléyìí kò yé mi. Ǹjẹ́ kí n la ẹnu kí n béèrè ohun tí ń wá? Ṣe ni òjò ńlá bẹ̀rẹ̀ tí ọkùnrin náà sì kan ilẹ̀kùn ilé mi. Ó ní, "Jọ̀wọ́, ṣí ilẹ̀kùn fún mi, ọ̀rẹ́ mi." Èmi náà bá ṣí fún un. Ìgbà tí ó wọlé tán tí mo rí i ni mo mọ̀ pé ènìyàn pàtàkì ni. Nítorí ojú ò lè yàtọ̀ sí ojú ọmọlúàbí. Ọ̀rọ̀ ẹnu ò lè yàtọ̀ sí ti ọdẹ aperin. Mo kí i, òun náà sì kí mi. Mo gbé àga fún un, ó jókòó. Èmi náà jókòó lé àga kan, mo kọjú sí i. Bí mo ti ń jókòó ni ó bẹ̀ mí pé kí n fún òun ní omi mu. Mo bá dìde, mo bu omi fún un. Lẹ́yìn tí ó mu omi tán, mo tún wá jókòó. Ibi tí mo sì ti ń pète kí n béèrè bí mo ti ṣe dédé rí i ní ọ̀gànjọ́ òru ni òun náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ. Ó ní, ohun gbogbo tí ń bẹ ní òde ayé yìí ni ó ní ìdíwọ̀n. Gbòǹgbò ní ìdí igi, orísun ní ìdí omi, ẹyin ní di àkùkọ. Bí ó ti ṣe dédé rí mi lákòókò yìí kò ṣàì ní ìdí pàtàkì kan. Èmi ni ọkùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrìnkèrindò tí ń gbé ilé alárìnkiri. Ọjọ́ pẹ́ mo ti ń wá ọ kiri. Kò sí ibi tí mo ò ṣaláì wá ọ dé ní òde ayé yìí. Nítorí kí bàbá mi tó ṣe aláìsí, ó ti wí fún mi pé kí n wá ọ̀nàkọnà láti rí ọ, kí n tó kúrò lórí ilẹ̀ ayé, kí n sọ nǹkan tí ojú mi ti rí sẹ́yìn fún ọ, nítorí kí ìwọ bá kéde rẹ̀ fún àwọn olùgbé inú ayé. Eléyìí ní lè mú àǹfààní bá àwọn ọmọ ènìyàn kí wọ́n fi ọgbọ́n kún ọgbọ́n inú wọn. Òní yìí ni ẹnìkan tó tọ́ka sí ilé rẹ hàn mí tí mo sì fi wá ṣe báyìí rí ọ. Èmi ìbá sì ti wọlé kí o tó rí mi, ṣùgbọ́n n kò fẹ́ wọlé láàárín ọ̀gànjọ́ òru. Bẹ́ẹ̀ ni àárín òru ni mo dé ilé rẹ. Nítorí náà, inú mi dùn púpọ̀ láti mọ̀ ọ́ lónìí. Kí Olódùmarè dá ẹ̀mí sí. Rírí tí mo rí ọ yìí ti fi hàn mí pé ọ̀rẹ́ pàtàkì ni a máa jẹ́ fún ara wa. Nítorí kí a tilẹ̀ wí pé a ti mọ ara wa tẹ́lẹ̀ rí ni, o kò lè gbà mí tọwọ́tẹsẹ̀ ju bí o ti gbà mí yìí lọ. Mo dúpẹ́ o. Ìrìnkèrindò nígbó elégbèje. Báyìí ni ọkùnrin náà sọ. Nígbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀, èmi náà bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ tèmi. Mo ní, ọ̀rẹ́ mi Ìrìnkèrindò, ìwọ ni mo ṣe báyìí rí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọjọ́ ti pẹ́ nísinsìnyí tí mo ti ń gbúròó rẹ. Mo sì ti ń ṣe àníyàn kí n lè mọ̀ ọ́. Ṣùgbọ́n a kò bá ara wa pàdé. Mo ti gbọ́ bí o ti lọ sókèsódò ní òde ayé yìí tí ò ń wá ọgbọ́n kiri, àti pé bí o sì ti jẹ́ wípé bàbá rẹ fẹ́ràn rẹ tí ó sì tọ́jú rẹ bí bàbá ti tọ́jú ọmọ. Òkìkí ìwọ pàápàá ti kàn jákèjádò ayé. Ṣùgbọ́n ayọ̀ kún ọkàn mi lónìí wípé a fi ojú rí ara wa. Nípa èyí tí o wí, kékeré ni èyí nì. Ṣùgbọ́n jẹ́ kí a fi gbogbo ìyókù dọ̀la. Nígbà tí ilẹ̀ bá mọ́, n ó mú àwọn nǹkan tí mo fi ń kọ̀wé, n ó sì kọ ohun tí o bá ń fẹ́ sílẹ̀ fún ọ. O kú àbọ̀, o kú ìrìn náà, Ìrìnkèrindò nínú igbó elégbèje. Báyìí ni mo sọ fún ọkùnrin náà. Níwọ̀n ìgbà tí ó sì ti jẹ́ pé gbogbo ilé ti sùn tán bámúbámú, tí ó jẹ́ pé èmi nìkan ló kù tí kò sùn.
Nínú ilé wa. Èmi ni mo lọ fi ọbẹ̀ ra iná tí mo wá oúnjẹ fún un. Lẹ́yìn ìgbà tí ó jẹun tán, mo fún un ní yàrá kan nínú ilé wa. Mo fún un ní aṣọ bíbora. Lẹ́yìn èyí, a kí ara wa, ó dọ̀la. Èmi náà wọ iyàrá mi lọ. Àtètè sùn làtètè jí. Èmi ni mo jí kẹ́yìn nínú ilé wa ní ọjọ́ kejì. Ìgbà tí a jẹun àárọ̀ tán, mo bọ́ sí ibi tábìlì mi. Mo kó àwọn ohun ìkọ̀wé jọ. Mo sì pé kí ó jókòó tì mí kí ó bẹ̀rẹ̀ sí í sọ ìtàn ìgbésí ayé rẹ̀ fún mi. Òun náà bẹ̀rẹ̀, ó ní, "Ìwọ ọ̀rẹ́ mi, nǹkan tí n ó bá ọ sọ yìí, má ṣe gbàgbé láéláé. Á fi sí ìpamọ́. Gbogbo nǹkan tí ń bẹ ní lóde ayé gbáà ni ó ní ìgbẹ̀yìn ìwọ̀n. Ìgbẹ̀yìn òwúrọ̀ ni ọ̀sán, ìgbẹ̀yìn ọ̀sán ni alẹ́, ìgbẹ̀yìn ènìyàn ni ikú, ìgbẹ̀yìn oúnjẹ ni orí ààtàn, ìgbẹ̀yìn ìgbà òjò ní ìgbà ẹ̀rùn, ìgbẹ̀yìn odò gbogbo tí ń bẹ nínú ayé kò sì ju òkun lọ. Bẹ́ẹ̀ ni ìwà ènìyàn ní ìgbẹ̀yìn rẹ̀. Ẹni tí ó bá ń ṣoore fún ọmọnìkejì rẹ̀ ń gbin èso ìwà sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọjọ́ tí ó bá máa ká èso ìwà, ojú ìkà ènìyàn yóò pọ́n kankan. Ìgbẹ̀yìn ẹni tí ń la ọwọ́ ní iyì, ṣùgbọ́n ẹ̀tẹ́ ni ìgbẹ̀yìn aláhun. Ẹni tí ń lawọ́ wà nínú gbajúmọ̀. Ọwọ́ lílà kò lè sọni di tálákà láéláé, nítorí àṣírí ẹni tí ń lawọ́ kò lè tú. Bí ayé kékeré, bí kò ju akèǹgbè lọ. Ṣùgbọ́n mọ̀ dájú pé ìnákúnàá yàtọ̀ sí ọwọ́ lílà, nítorí onínàkúnàá ni ẹni tí ó sọ orí ara rẹ̀ nù, tí ó ń fọ́nká sí ibi tí kò yẹ. Àbámọ̀ ni ìgbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, onínàkúnàá tún ní ìgbádùn tirẹ̀ lọ́tọ̀. Onínàkúnàá lè jẹun sí inú ara rẹ̀, ṣùgbọ́n aláhun a máa gbé ọbẹ̀ ọjọ́ 10 lé iná, a tún máa fi omi sí i. Gbogbo owó tí ó ti ná láti àná tí mo ti dé yìí jọ mí lójú gidigidi. Ṣùgbọ́n nǹkan tí o gbìn sílẹ̀ yìí, o kò ní ṣàì ká èso rẹ̀ lọ́jọ́ kan. Mo dúpẹ́, mo tún ọpẹ́ dá. Kí Olódùmarè ṣe wá ní ọ̀rẹ́ ara wa di alẹ́ o." Tó níbí láti dúró lónìí, ó tún di ọjọ́ Ajé tí ń bọ̀ tá a tún mú àkọ́tún kíka ìwé Ìrìnkèrindò nínú Igbó Elégbèje sí yín létí. Èjìrẹ́ Akéwì lèmi ń jẹ́, ọmọ Kutu Adó, ọmọ Kutu Àràmàṣà. Ẹ follow lórí Instagram, ẹ like Facebook page wa. Bákan náà, ẹ lọ sórí ẹ̀rọ YouTube kẹ́ ẹ subscribe. Láàbí òní kángun sọ́nà ẹnì kọ̀ọ̀kan wa o. Ó ti dọjọ́ Ajé tí ń bọ̀. Ó dìgbà.